Ah, customer, customer. It's good to see you again. Yes, what would you like to buy?
Madam, I don't take anything.
Customer, you are here already. There must be something that you can buy.
Madam, I don't buy anything.
See, this one is for you. This one.
I have expensive food here.
Oh, see, there must be.
There's no need for all this.
Don't worry. God has brought you here.
God.
You don't know what? Ah, yes. Which one?
Okay, I hear you. Bring everything.
Everything. Oh, àwọn customer tá à ń sọ nìyẹn.
I hear you.
Hey, hey, hey. Gbogbo ẹ̀ àbí?
Bring everything. How much is everything sef?
4,000. 4,000.
4,000.
Owó yóò pọ̀.
Honestly, I'm not supposed to buy anything.
Oh, don't think backwards.
Because I have expensive food already.
Oh, it is God that brought you here.
It's God now.
And there must be.
4,000.
Èmi tó fẹ́ tọ́ sí mo mọ́ra mi.
Why am I even buying all these things sef? It's not even necessary. Be like say this woman don use something for me o. I don buy am already. I don't have to buy am.
There must be something. Let me go and collect one piece.
Honey, welcome. Bola. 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 I'm back, of course. I've been here for a while now calling your name, but you seem to lost in your thoughts. What happened? Ah, ṣá máa wo tí ẹ bá wo. It doesn't seem like it. Rárá. Bola, I can hear you.
I'm tired. Ah, is it not enough? Eh? So we went through all of the things we went through before we get married. And now, 4 years. Ah, And my husband, we are not sleeping on this matter. See, ma, we have gone to different hospitals and the results are saying that we are both fine. So we have decided to wait on God. We've been praying to Him and we believe that He will show up for us very soon. Really soon.
Ah, Sister Bola, you have done right, oh, I must say, you have done right.
Yes, ma'am.
But have you considered other means?
Yes. What other means, oh, ma? I will not mind taking it to God this matter almost passed quarrel between me and my husband the other day. So I really want to know which other means about.
Sister Bola, ẹ bá tẹsẹ̀ lé bọ́.
No, ẹ bá tẹ́ nídìí so that your testimony may come true and be full.
Oh.
Oh. Bẹ́ẹ̀ni, see, you are ready. I can actually take you to a place. Your husband doesn't even need to know. But if you can tell your husband and he will agree with you, oh, that's fine by me. And even the ṣe. See, I'm telling you what I will tell a God of mine. Oh, in the multitude of counsel, there is safety. Oh, in the multitude of counsel. And you see, I'm sharing with you what nobody is willing to share with you. Wisdom is contrary to life. Sister Bola, má parọ́ fún mi. Ìgbà ara là ń mú, ìgbà ara là ń mú. Ọ̀, ìgbà ara ni o, ìgbà ara là ń mú. Ẹ má jẹ́ kí n tàn yín. Ọ̀, ìgbà ara ni. Ah, ìgbà ara là ń mú o. Ìgbà ara ni. Ọ̀.
Mommy, oh, ah, well done, ma.
Ah, I see you.
Yes, ma. And thank you for the insight during the Sunday school. It was so powerful.
Oh, God be the glory.
Glory, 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 glory. Yes, Lord. And please, can I take my wife home now?
Oh, she's all yours. What God has joined together, let no man put asunder.
Yes, ma. Let no man put asunder. Thank you, ma.
Sister Bola, please, you be late for the I will see you soon.
Thank you, ma. Have a wonderful day, ma.
I've done my own.
Babe, sorry for keeping you waiting.
That's what God sent me and I've done it.
Babe, what happened? You look downcast.
Is it that obvious?
Yes, of course, I know my wife. But all this is shade of wisdom.
Don't worry, don't worry. I just heard something. I heard something like an earthquake.
Earthquake?
Ah.
This my wife with her baby black. Which one is earthquake again?
See, I'm sure when I tell you, you will know that it is indeed an earthquake.
I can't wait, though. I can't wait.
Anyway, our waiting period is almost over. Ah!
My prophetess Bola, which one have you seen or heard again? Let us hear it.
Thank God, oh. I hear something today. Something false, appearing to be real, like a mirage.
Oh.
Ah! Thank God for spiritual insight. If not, hey.
I think we should be thanking Sis Bola for this. Oh.
If I hear, but anyway, thank God still.
It is well.
Ó ti fẹ́ bàjẹ́ Ọlọ́run ṣàánú ayé.
Let no man despise your youth. Let no one despise your days. Ó bá tẹ̀lé Jésù. Olùgbàlà mi. Ó bá tẹ̀lé Jésù.
Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́ ọkọ mi, ẹ bá rọra gbélé, ẹ má lù wọ́n, yẹ. Tí náà dà, ẹ̀mí yóò wọ̀
Counsel of your body. You are seated in the you are seated in the hands of sinners. You are seated in the seat of destruction. Eh?
Ọ̀sẹ̀ wọ́dọ̀ jẹ́ kó sí ọlọ́run òkú ẹjọ́ ìjọba náà ló jẹ́ wí ẹ̀mẹ́jọ. Ẹ kàn
Sister Jemila, it is true that God created the earth. Eh? But there is no deliverance except in the name of Jesus Christ, the Son of God. Or can you tell me that there are no incantations, that you pronounce on those things that were given to you?
Ó ti di dandan. Báwo ló ṣe fẹ́ jẹ́ tí ń gbà pọ̀pọ̀? Ẹ wọ́n fẹ́ ṣe ṣíṣe ń pọ̀ ọmọ lẹ́sẹ̀. Ọ̀fọ̀ là ń pè é kó ba lè jẹ́. Ọ̀fọ̀ ní ọ̀fọ̀ la máa pè é.
See,
They became fools.
Sister Bella, thank you, Sister Bella.
Sister Bola, are you pregnant? Báwo lẹ ṣe ṣe? Èmi kọ́ ẹ̀tẹ̀lé mi, kí ló ṣẹlẹ̀? Jesus the only way. He has not done it before I knew it. Ẹ wọ ẹni wọ ẹsẹ̀ wẹ̀, ẹ wọ ọmọ mi ṣe ké pàṣẹ gbàdúrà. Ẹni wọ ẹsẹ̀ wẹ̀, ẹ gbàdúrà lókè.
Sister Jemila, the wisdom of this world is foolishness. Eh? Why not lean unto God? It is only God that is able to save and deliver. Eh? You shouldn't have done things that way.
Pásítọ̀, mo rò pé mo gbọ́ ni, mo rò pé mo gbọ́ ni. Ó gbè mí, àti ń bá lọ́tún lọ́sì. Kí wá ló ṣe mí nínú ilé tí mi nílẹ̀ gbọ́ wọn? Mo rò pé mo gbọ́ ni. Pásítọ̀, what do I do? What do I do? What do I do? Ẹ má wò mí níran, ẹ má wò mí.
Sister Jemila, Sister Jemila, take it easy.
Nínú ẹ, yẹ.
Eh? I want to tell you that God's hand is still reaching out to you. God's hand of mercy is still reaching out to you. Eh? Surrender yourself to Him. He is your God. Call unto Him. Tell Him to save you. Tell Him to deliver you. Tell Him that you have accepted Him as your Lord and Savior.
Yeah. Lord, Lord, fàánú gbà mí, fàánú gbà mí.
Speak to Him, Sister Jemila.
Ah, yeah, ìwọ lolùgbàlà mi, fàánú gbà mí. You are my Lord. Father, have mercy upon me. Ah, gbogbo ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀, àti ti gbangba, Olúwa dáríjì mi, dáríjì mi, má wò mí níran, má wò mí níran. Ah, má jẹ́ kó aráyé sọ pé Ọlọ́run mi dà. Olúwa gbà mí, fàánú gbà mí, yeah, fàánú gbà mí, Olúwa fàánú gbà mí, fàánú gbà mí o, fàánú gbà mí o. Ah, yeah, save my soul. Ah, má jẹ́ kójú tì mí, má jẹ́ kí ọmọ gbọ́ mi, má ṣe tiẹ̀ láíláí. Ìwọ nìkan ni màá ní lólùgbàlà, ìwọ nìkan ni mo ní lọ́lọ́. Olúwa gbà mí, gbà mí tọwọ́ tẹsẹ̀. Ah, yeah, lẹ́jẹ̀, lẹ́jẹ̀, yeah, òkìkí Olúwa lẹ́jẹ̀. Ah, it is well with you. Yeah, I love you. Yeah, Olúwa ṣàánú mi, gbà mí lọ́wọ́ mi níran. Olúwa gbà mí. Yeah, ọmọ mi dìde. Yeah, kí ló ṣe? Ṣé o lè dìde? Pásítọ̀, ọmọ mi dìde. Ah, yeah, pásítọ̀, ọmọ mi dìde. Yeah, ọmọ mi dìde. Ọmọ mi dìde. Ọmọ mi dìde. Ọmọ mi dìde. Yeah, pẹ̀lẹ́, tó lè jẹ́. Olúwa ṣé o. Ah, ìwọ ni màá sìn, ìwọ ni màá sìn títí ayé yìí. Olúwa ṣé o, olùgbàlà mi, o ṣé o, ṣé o, o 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 ṣé o.
Ó bá tẹ̀lé Jésù fínífíní, olùgbàlà ni. Ó bá tẹ̀lé Jésù fínífíní, olùgbàlà ni. Èmi á tẹ̀lé Jésù fínífíní, olùgbàlà ni.